Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
EFCC wọ́n ti wọ̀lú Àbújá báyìí o. EFCC àwọn ti wọ ìlú Àbújá. Àwọn àjọ èyí tí a mọ̀ sí èyí tí ó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àbí níná owó nínàkínà, wọ́n ti wọ APC Convention nígbà tí àwọn tí ọ̀rọ̀ yìí ṣojú ẹ̀ tí wọ́n fi ń tó wa létí wọ́n pé àwọn ọ̀gá lọ́gàá lẹ́nu iṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ EFCC wọ́n ti wọ Àbújá, níbi tó jẹ́ ṣe pé wọ́n fi mú fílẹ̀ tí àwọn náà ń ṣe bòńkẹ́lẹ́, tí wọ́n ń tiro, tí wọ́n ń tiranga, tí wọ́n rò pé ọwọ́ àwọn yóò bá àwọn ẹnikẹ́ni èyí tó bá jẹ́ ṣe pé wọ́n jẹ́ àwọn delegate, àwọn tó lẹ́tọ̀ọ́ láti dìbò, tí wọ́n ti kópa níbi ìdìbò primary àwọn APC yìí, nítorí pé wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dìbò kó o ṣebẹ̀ òun náà ni wọ́n bá lọ. Wọ́n ní àjọ EFCC wọ́n ti wá dàbí ọgbọ́n báyìí tí àwọn náà ti ń rìn ní kọ́lọ́kọ́lọ́, táwọn náà ń tiro rìn, tí wọ́n fara pé wọn ká fi ṣe bíi pé ń ṣe lájọ wá, tí wọ́n sì fẹ́ mú àwọn tó jẹ́ ṣe pé wọ́n ń dìbò sebẹ̀ àbáwọn tí wọ́n gbowó kó tó di pé wọ́n dìbò. Wọ́n pé gbogbo irúfẹ́ ìwà báyìí, ìwà tí ò bá òfin mu ni, ó jẹ́ tí ó jẹ́ ojúṣe àwọn láti múrù àwọn èèyàn báyìí. Wọ́n pé ọ̀rọ̀ yìí ó ṣojú Punch Metro léyìí tó jẹ́ ṣe pé wọ́n ti sọ láì sọ tún sọ pé eléyìí ti ṣẹlẹ̀ kódà nígbà tó jẹ́ ṣe pé bí ọjọ́ 10 kan sẹ́yìn, lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń ṣe primaries títí wọn, tí wọ́n ṣe ìdìbò abẹ́nú wọn ní Moshood Kashimawo Abiola International Stadium nílùú Àbújá. Wọ́n ní àwọn EFCC wọ́n débẹ̀ ní kéde aago 4:30 sí ó kù bíi ìṣẹ́jú 10 kí aago 5 kólù ni wọ́n débẹ̀, tí àwọn náà tí wọ́n mú iṣẹ́ wọn ṣe. Wọ́n ní gbogbo eléyìí òkú má wàá dàbẹ́ ní pé afárí apá kan tí a dá apá kan sí. Wọ́n ní òṣìṣẹ́ EFCC wọ́n ti gbéra ńlẹ̀, wọ́n ti takọ́ mọ́ pé àwọn ó máa gbógun ti gbogbo ọ̀nà èyí tí ìwà ìjẹgúdújẹrá tí ó fi máa ń bọ́ni lára, tí máa ń wọni lẹ́wù, láti ṣàbójútó gbogbo àwọn ẹni tó jẹ́ ṣe pé wọ́n fẹ́ dìbò fún ìdìbò abẹ́nú APC, láti lè rí i pé kì í ṣe pé dìbò kí o ṣe bẹ̀ òun náà ni gbogbo wọn yóò máa bá lọ síbẹ̀. Eléyìí ni ìròyìn èyí tí a ní kí a mú wá fún yín wípé àwọn EFCC lásìkò yìí ń kọ́ o, àwọn tí wọ́n fẹ́ dìbò ní EFCC tún gbaṣẹ́ tí wọ́n fẹ́ mú lásìkò yìí. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí jẹ́ ìròyìn èyí tó jẹ́ ṣókí nípa tá a gbọ́ àti tí à ń rí nípa àwọn àjọ EFCC, àwọn tí wọ́n mú àwọn tí wọ́n ń ṣe owó ìlú mọ̀kùmọ̀kù. Òkèlè Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ òun ni ó ń mú ìròyìn wá sétí gbọ́ yín. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.